Something. Davido àti Kizz Daniel. They broke my heart yesterday. Ṣé ń gbọ́? Davido and Kizz Daniel, they broke my heart yesterday. I was not happy. I was not happy seeing them fighting. Kọ́ máa ta wọn síra wọn. Ṣé ń gbọ́ mi? Ó break heart mi gan. Ó dùn mí. But having said that, Ọlọ́run á bá mi fi peace sáàrin wọn. I love them both. And I don't like what I'm seeing at all. I pray for peace to reign between both of them because both of them are my favorites. Am I communicating? So, reason here, ó dùn mí gan, ó dùn mí. I wanted to make a show yesterday, but I couldn't. I had to go and sleep. At 7 gan mo ti sùn. Yeah, Davido and Wizkid, thank you. At 7 mo ti sùn because I can't even bear, because gbogbo internet, tẹ́ bá ṣí internet lánàá, àwọn méjèèjì lẹ máa máa rí ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀, and it really broke my heart because I really love them both and I'm always praying for them. Kọ́lọ́un bá mi dúró tì wọ́n, but unfortunately, I mean, I don't know what transpired between them, but ẹ jọ̀ọ́, instead ká máa add salt and pepper, let's pray for peace to reign between them. They are all upcoming. They are not, they are both big, big celebrities. When I see them exchanging words, exchanging updates, it's not a good thing. Please don't let us encourage fight. Team Davido, Team Wizkid, please, let's come together and pray for peace to reign between them. Ṣé ti gbọ́? Ọlọ́run á bá mi settle ẹ̀ fún wọn lágbára Ọlọ́run. Yeah. Àwọn kan sọ pé yesterday is not Wunmi's birthday. Yesterday was her birthday. Ẹ má kọ nǹkan tí kò ṣẹlẹ̀ ò, mú bọ̀. Ẹ ní sùúrù. Yesterday was her birthday. Yeah. One minute. Ṣèbáná ni Wunmi ṣe birthday? Please confirm for me. Bùnmi, God bless you. Àná ni Wunmi ṣe birthday àbí? Mo ń bọ̀, ó ṣe birthday, kò ṣe birthday, màá ṣàkà nǹkan tó kọ fún yín. Ẹ ṣáà ní sùúrù. Ń bọ̀. And I put an update yesterday. Okay, àná ni, thank you. Mo fi update síta lánàá nípa, I put an update about Darosha. Wọ́n ti ń wá Darosha láti jọ́ yìí, ṣé ń gbọ́ mi? Wọ́n ti ń wá, ó ti ń sáré kiri. Wọ́n feel pé àwọn tó ń bá wọn fà á tẹ́lẹ̀, ṣé ń gbọ́ mi? Wọ́n feel pé àwọn tó ń bá wọn fà á tẹ́lẹ̀, àwọn lóyìn ń bá wọn fà á sìn. But unfortunately, wọn ò mọ̀ pé bèbí ti ṣẹ́jú, ṣé ń gbọ́ mi? Wọ́n ti ń wá Darosha láti jọ́ yìí, ó ń sá. But luckily, he was arrested yesterday and wọ́n gba bail ẹ̀ lánàá yẹn náà. But he's going back on Thursday. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? He's going back on Thursday. So he has been released on bail. Yeah? But he's going back on Thursday. I'm telling you that for free. And I'm going to update you about that. Yeah? So, ẹ bá mi mú yẹn dání. Another thing tí mo fẹ́ sáré sọ. Pokotwa Portable. I like you so much. And reason pé mo like ẹni pé tó máa ní kọ́ fún wọn ní definition of grace. You are one of the grace. Am I communicating? But bí a máa sọ pé you are not matured. Portable, alára yẹpẹ̀. Orí ẹ burú. Bí ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ. Orí ẹ burú. Orí ẹ burú. You are a very stupid boy, Portable. Tí orí ẹ bá pé, tó bá ní àròjinlẹ̀ ni. O ò ní máa treat gbogbo àwọn obìnrin tó surround ẹ yìí. O ò ní máa treat wọn like a shit. Am I communicating? Kí ló ń fún wọn ganan? Tó bá wá jẹ́ Davido ńkọ́? Ó sọ́ra ẹ. Wọ́n arrest Veron kẹ̀. Èwo tún lẹ̀ ń sọ fún mi? Wọ́n arrest Veron. Ṣebí Veron tí wàá mú lé wa lọ́wọ́ pé Àwọn àgbààgbà kan ní kóun stop. Ẹ wọ, ẹ fi Veron lẹ̀, ẹ jẹ́ ká fi Veron lẹ̀, màmá sọ yẹn lọ. Wọ́n ti arrest Veron. Anyway, ẹ má worry, ẹ filẹ̀, àwa sọ later. Ẹ má jẹ́ ká wà distracted, ṣe gbọ́? Yeah. Ṣebí Veron ti sọ pé wọ́n ti sọ pé kóun má sọ̀rọ̀ mọ́. Ẹ má worry, ẹ má worry, ó mà wá ga. Ẹ má worry, ẹ má worry, everything is in control, I can tell you that. Don't worry, ẹ má worry, ẹ má worry. We don't know how true is it. It's distraction. Okay, wọ́n ní kò wà arrested, dípò ń parọ́ ni. Okay, ẹ má worry, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ, màá wá sọ̀rọ̀ yẹn later, ṣe gbọ́? A máa sọ later. Now, ẹ má jẹ́ kí sáré gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ń gbọ́ mi? Ṣé rí, wọ́n ní orí pẹ́ aṣèré gbàgbé, òun ni ọ̀rọ̀ Portable. Portable, o lè bọ́ta kó bú mi o, èmi ò rán ìyá ẹ o. Ṣo fẹ́ gbọ́? Portable alára yẹpẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nìí, Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní kò ní fi oúnjẹ yín síbi tó máa nira, kò ní fi oúnjẹ yín síbi tó máa le. Ṣé Portable ti gbàgbé pé trench lòun ti ń bọ̀? Kò sẹ́ni tó gbọ́ ohùn Portable. Inú aginjù ni Portable ti ń kọrin. Abẹ́ ẹ̀gbọ́n mi ni, inú aginjù ló ti ń kọrin. Kò gba gidi lórí. Tí kò gba gidi bá sọ̀rọ̀ ẹ̀dọ́lọ́ nínú ayé Portable ni, Portable ò ní débi tó délé ní. Portable, orí ẹ̀ ti burú. Orí pé aṣèré gbàgbé. Tí kò gba gidi ò bá mú wọn kúrò nínú ìrà, kúrò nínú grass, kó mú ẹ sínú grace. Tí kò bá gidi bá jẹ́ ẹni bíbí tiẹ̀ ní Portable, you are evil. Let me tell you, ẹni tó bí igba ọmọ kò tún Ọlọ́run pa lọ́jọ́ kan. Portable, Ọlọ́run tó fi ẹ́ sókè lẹ́nìí kò ń ṣe mímọ̀ ṣe Portable. Orí ọ̀fẹ́ ló ní. Mi ìwà fẹ́ jẹ́ kó wá misuse orí ọ̀fẹ́ yẹn. Portable, ṣògo bí gbogbo àwọn obìnrin tó ń dó tó ń bímọ fún ẹ yìí, ògò bí tó bá ní opportunity ni wọ́n á bímọ fún ẹ. Mo máa sọ pé àwọn wo ló ń dó Portable, àwọn wo ló ń kiss Portable? Because kí Portable wẹ̀ gan kọ́ polish ẹ̀, ó yìí ara yẹ̀pẹ̀ sí lára ẹ̀, ó yìí look dirty. I'm telling you for free. Màá fún yín story kan lẹ́nìí. Ṣe rí many of àwọn tó ń lọ ilé ọkọ ń sìn, tó ń bímọ fún ọkùnrin, kò wù wọ́n láti bímọ o, kò wọ́n láti fẹ́ ọkùnrin yẹn o. Ṣọyẹ yín, reason tó ṣe ń fẹ́ wọn ni pé ìmí inú wọn bí ọmọ mẹ́rin nìyá ẹ bí, wọn ò nílé tó máa sùn, wọn ò róúnjẹ jẹ. Tó bá ti jàjàre tó ń dètí wọn báyìí, wọn á ní kó tẹ̀lé wọn lọ ni, so that á bo family ẹ̀ láṣìírí. Am I communicating? Facebook, are we still online? Please love and like kí n lè mẹ́pà wọ online. Ṣé ń gbọ́ mi? Ṣé rò bí gbogbo àwọn lady yìí tó bá ní opportunity ní àbí tó bá rí oúnjẹ jẹ, tó jẹ́ pé àwọn ẹbí wọn wọn ò rí wọn tọ́, ṣé rò wọ́n máa fẹ́ tẹ́ Portable ni? Wọn ò lè fẹ́ Portable. Portable ti gbàgbé pé ibìkan lòun ti ń bọ̀. Portable ti gbàgbé pé obìnrin ló láyé. O ò káwọn ọmọ ẹ̀lẹ́ yìí pọ́ńdókó, o ò ká wọn pé wọ́n ń ṣe ṣìnà mọ́ ẹ lára. Nǹkan tó fẹ́ wọ́n ń fún ẹ, wọ́n ń fòbòdò ẹnu, wọ́n ń fóúnjẹ dùn ẹ́ nínú. Kí làwọn ọmọ ẹ ṣe fún ẹ? Tí àwọn ọmọ ẹ bá ti kọ nǹkan, wàá wá máa rubbish wọn lórí internet. Portable, ikú pa ẹ́, olórí burúkú ọmọ. Tó bá yẹ kí gbogbo abiyamọ ayé kọ̀yìn sí ẹ, ó tún rí ṣe mọ́, kò ń ṣe pé Portable, kí ló gbójúlé ná? Ó máa bẹ̀rù Ọlọ́run o. Káwọn ọmọbìnrin tó ṣe nǹkan kan, wàá ti wá disgrace wọn ta. Àwọn ọmọ yẹn náà dẹ̀ ní choice, wọ́n máa tún lọ bẹ́ẹ̀ padà because wọn ò nílé tó fẹ́ lọ ní. Báwo ló ṣe fẹ́ jẹun? Ẹlòmíì ló ń kó ti ọkùnrin. Kọkùnrin kan sọ pé, "Hello, how are you?" Ó ti kó ẹrù lọ síbẹ̀. Kò ń obìnrin yẹn náà ṣe tó ń squat pẹ̀lú àwọn ọ̀rẹ́ àbẹ́ tó ń sọ abẹ́ igi òróǹbó. Ó wá jẹ̀jà ọkùnrin tó ní yàrá kan, á lọ kó tì í. Nǹkan táwọn ọmọ ẹ̀lẹ́ yìí ń faradà pọ̀, ẹ má jẹ́ ká blame wọn. Any little thing, wá ti wá drag àwọn ọmọ yẹn. Ṣó lórí burúkú ni ẹni? Kí ló ń ṣe fún wọn ganan? Ó mú wọn lọ sí Amẹ́ríkà, ó mú wọn lọ sí South Africa, and so freaking what? Táwọn náà bá ṣiṣẹ́, tó bá wà láwọn kan ṣiṣẹ́, wọ́n á ṣe jù yẹn lọ. Portable, He's not an illiterate. Portable kàwé, bí ò tiẹ̀ ká púpọ̀. Ó kàwé. Why is he treating these ladies like this? Mi ní bú àwọn girls yìí because condition ló mú crayfish bend. Kò wún àwọn náà. Ṣé rò bí pé tó bá yẹ pé Nàìjíríà dání, ṣé Portable wá wà ní ọkùnrin tóbìnrin máa lọ kóòtì nílé alára yẹpẹ̀? Portable, ẹ̀rí bó ṣe rí ni. Mi rí white boxer nídìí ẹ̀rí. Ṣé rí, mo máa ń sọ kinní kan. Obìnrin tó bá da, ọkùnrin olórí burúkú lọ́lọ́run máa ń fóbìnrin tó bá da. Obìnrin olórí burúkú bíi Wùnmí, ọkùnrin tó bá da lọ́lọ́run máa ń fún wọn. Ẹ wo Mohbad nsìn, ṣé irú Mohbad kan ló jẹ́ kó fẹ́ràn àwọn ọmọ yìí? Ẹ sọ fún mi. Irú Wùnmí gangan ló jẹ́ kó fẹ́ Portable? Àbí nǹkan tí mo sọ yẹ yín? Ṣùgbọ́n life is not fair. Life is not fair at all. Mo máa ń sọ kinní kan. Obìnrin tó bá daṣẹ́, ọkùnrin burúkú lọ́lọ́run máa ń fún wọn. Ọkùnrin olórí burúkú bíi Portable yìí, obìnrin tó bá da lọ́lọ́run máa ń fún wọn. Ẹ wo Wùnmí for example. Ta ló máa rí irú Mohbad yẹn lọ́bọ ọkùnrin tó máa rí lọ́kọ tí ò ní máa kẹ́, kó máa gẹ́, kó máa ṣèkẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ ní ṣìfẹ́, ẹ ní ṣìyàn, ẹ ní ṣìmú lórúkọ Jésù. Portable, enough of all your shenanigans. Enough of you disrespecting your wives, disrespecting women on social media. Enough of you, Portable. Tí ò bá fẹ́ yẹ kí gbogbo abiyamọ ayé kọ ẹ̀yìn sí ẹ, Portable, enough of you. Àwọn obìnrin ti bímọ fún ẹ, for crying out loud. Ṣé o mọ̀ pé bó ṣe ń disgrace wọn yẹn, àwọn ọmọ tó bí ló ń disgrace? Internet never forgets, Portable. Enough of it. Olówó ẹ̀ ò kì í ṣọlọ́n, Portable. Àṣírí ẹ ló bò. Bó wọṣọ kò dá lára ẹ, kò sí nǹkan tó ṣe tó dá lára ẹ, wàá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń sunkún. Ọlọ́run ń gbà fún ẹ sìn dẹ́ẹ̀dẹ́ mi ahọ́n. Portable, obìnrin làwọn ọmọ yìí, àdàbí tó ń bá bímọ fún ẹ lókù. Ṣùgbọ́n tó bá bímọ fún ẹ, tó ń dẹ̀ fi nǹkan kan ṣẹ́, tó kàn fíw pé o fẹ́ máa fi wọ́n count scores lórí social media, it is not gonna be easy for you. Tó bá kúrò nínú ilé ẹ pẹ́rẹ́, ó mọ̀ pé àwọn látẹ́gùn tọ́lọ́ ń jẹ́ kó fẹ́ iná ẹ sókè. Ṣòro bí mímọ̀ ṣe ẹni, ṣòro bí mímọ̀ ṣe ẹni. Portable, jẹ́ kó rí ẹ pé obìnrin ló bí ẹ, respect obìnrin. Stop disrespecting your women, especially your baby mamas. Stop it. Wàá máa ṣe ó máa lé wọn kó lẹ́sìn kọ́ lọ yorùkọ ẹ. Kí lorúkọ wèrè? Kí lorúkọ ẹ? O lè kọrin fún mi o, èmi ò rán ìyá ẹ, màá bẹ ẹ sòótọ́ ọ̀rọ̀. Kí lorúkọ ẹ gan? And you have spirit of jealousy. Zinoleesky, ó gbé mọ́tò, ó kọ́lé, ó sáré bọ́ta, ó ń bú olóra mọ́tò kò lógo. Kí ló kàn yá ẹ ń bẹ̀? Ṣọ́rọ̀ ògo là ń sọ ni. If you easy, make you run am now. Portable, wọ́n yìí máa nù ẹ́ lẹ́ẹ̀kan sí, èmi sọ bẹ́ẹ̀. Wọ́n á fọ́ gbogbo ẹnu ẹ yẹn, ẹnu ẹ tó máa ń rọrọ́ fẹ́, wọ́n á fọ́ fún ẹ. Ṣé Zinoleesky wá bẹ́ẹ̀ ni? Kò wá bẹ́ẹ̀ náà. Ó showcase Ferrari ẹ̀, ó showcase ilé ẹ̀. Kí ló ń dùn ẹ́ ń bẹ̀? Ṣé èèyàn kan ló ní kó kú sí Ṣàngó ni? Èèyàn kan ló ní kó bá ìyá Mohbad ṣe neighbor ni? Ohun ẹ̀ ló fẹ́ gbé Ṣàngó. Stop coming for people. Enough of your fuckeries. Mo ń bọ̀ jàre. Àbí nǹkan tí mo sọ yé yín? Kí ló ń ṣe ganan? Ah ah. Àwọn ọmọ yẹn ò lè fún ìṣe because wọ́n wò pé táwọn bá sọ̀rọ̀. Ẹ wo gẹ́ yẹn ń jọ yẹn. Aláìnílàkàyè, gbogbo ọpọlọ ẹ ti dọ̀bálẹ̀. Ṣé wọn nìkan ni? Ọmọ yẹn kíra happy birthday. Ó ní happy birthday to my queen, a queen in my kinikan kingdom. O ti sáré bọ́ta, o ti disgrace girl yẹn lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀. Kí ló dé? Ìjọ birthday ìyàwó ẹ̀ tó bímọ fún ẹ, o ti disgrace ẹ, o ti rubbish ẹ. Kí ló dé? Kí ló gbójúlé ná? Oore pé aṣèré gbàgbé. Tó bá wá jọmọ Ọ̀tẹ́dọ́lá ńkọ́, kí ló máa ṣe? Tó bá jẹ́ Davido ńkọ́? Ìwọ tó ò tí ì lógo kankan, Ọlọ́run ló fún ẹ lórí ọ̀fẹ́ náà. Orí ọ̀fẹ́ nígbẹ́kẹ̀lé ẹ. Portable, stop it, stop it now.
Bá kàn dínú yọ̀. Kí ló dé ganan? Èló ló ní? Kí ló ń ṣe fún wọn gan? Ó ti kọ́lé fún wọn ní. Tó bá bàjẹ́ Davido, àwọn obìnrin mà ti ta ní world yìí o. Ó ti kọ́lé fún wọn ni. Ó dá wọn lókòwò, kọ́lé fún wọn, ó kàn ń nà wọ́n lẹ́pọ̀n ni. Òun nà wọ́n lẹ́pọ̀n, fún wọn lóúnjẹ. Ṣé yẹn ló ń pè lọ́kọ? Orí ẹ̀ burú, orí ẹ̀ burú. Ah, what nonsense is that? Játijàti, jálajàla. Ó dàbí káta kan káfi kan ṣe ni. Olóhùn òṣì. Ẹ lè rí boxer white in there bí àwọn carton colour, bí red, bí very dark green. Ìgbà tí ò ní fọ̀fọ́sẹ̀ kan. Olóhùn òṣì. Kò get out, get out. Kò lọ lẹ́yìn bó ṣe ń respect obìnrin. Olóṣì. Lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin tó ń disrespect obìnrin, ayé wọn ò rójú. Wákọ̀ pé gbogbo nǹkan ó ń drop fún ẹni. Kò stop ẹ̀. Ìṣẹ́gun Johnson, ẹ bá mi pè yẹn, ṣó fine gan. Orin kan ìṣá ni. Ẹ bá mi pè Ṣẹ́gun Johnson. Ẹnu ẹ̀ dàbí ìdérí ọtí. Ẹmọ tó bá sì dórí ọtí bíà bẹ́nu Ìṣẹ́gun Johnson yẹn ṣe rí nìyẹn tó tán nǹkan. Ẹ bá mi pè Ṣẹ́gun Johnson, ṣó fine gan, ṣó fine. Ah, TikTok tún di hangi. Ẹ jẹ́ ká kúrò. Very dark green. Àwọn boxer portable nìyẹn. Àwọn boxer carton colour. Ẹ bá mi pè Ṣẹ́gun Johnson, ẹ bá mi tag ẹ̀. Mo ń bọ̀, ẹ dúró, mo ń bọ̀. Kí ló ń ṣe kíní tó hang? Kí ló ń ṣe ẹ̀yin àti ẹ̀tọ́rí kíní mọ́sìn? Ẹni sùúrù, ṣe gbọ́, TikTok ń hang, àmọ́ wáì tó hang. TikTok ń hang gan. Ẹni sùúrù, ṣe gbọ́ fún mi. A máa dáṣe ọlọ́mọ yẹn ń Portable, ẹ má wọrí. Kí Portable máa ṣàyè bẹ̀. Kò kú mọ́ ọkọ̀, kò mọ́ ọkọ̀ of Africa ni, kò mọ́ ọkọ̀ of London. Gbogbo kólóńdó kò so kóbìnrin wà kó má mọ kókọ̀. Gbogbo kó ni ó ń fokóhun pákó ni. BC Wise, thank you. Ẹ bá mi táàgì Ṣẹ́gun Johnson. Ẹlẹ́nu bí ìdérí ọtí. Mi mọ̀ nǹkan tó ń kọ tó sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà. Agùnmánìyè. Ẹ bá mi pè, orí ẹ burú. Ìṣẹ́gun Johnson, orí ẹ burú. Ẹ̀yin játijàti. Gbogbo yín lẹ máa gba nọ́mbà yín lẹ́nìí. Torí tí n bá ti ráyè lẹ máa gba nọ́mbà yín. TikTok, ẹ pẹ̀lẹ́, mi mọ̀ nǹkan tó dé. Kíní yẹn hang, ó dẹ̀ bí ó ń flag ẹ̀ ni. TikTok, bóyá ó ń flag wa ni mo mọ̀. Yeah, máa dúró kẹ́ wá sókè. Ẹ ní sùúrù o. Ẹ ní sùúrù. Ìṣẹ́gun Johnson ẹ̀ mọ́ ni. Tó fine gan. Ṣo máa náwó yẹn tán? Orin kan yìí náà ni. One way musician. Ẹ bá mi pè é síbí. Èèyàn kan béèrè pé ta ló jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ Google ẹ̀. Instagram and Facebook, ẹ má bínú, à ń dúró de bóyá ń bọ̀ lórí Wùmí o. Mo fẹ́ fún gbogbo wọn nọ́mbà wọn pọ̀ ni o. Buy one get 10 free ní show tí mò ń ṣe fún yín lénìí. So kẹ́ ní sùúrù. Mo yìí orí Wùmí ni mo yìí máa fàbọ̀ sí. Ibẹ̀ la máa parí àdúrà yìí ní sí. Ẹ ní sùúrù. Tá bá ti wọ wọn ìtàláwà bíjẹ, tá bá ti wọ 100 lórí TikTok, à á bẹ̀rẹ̀. Yeah. Ẹ ṣé. Now, mo rí pé gbogbo yín béèrè pé ta ni ó ń jẹ́ Ìṣẹ́gun Johnson. Ẹ lọ Google ẹ̀, ó ń jẹ́ Ṣẹ́gun Johnson. Òun ló máa ń kọ ṣo máa náwó yẹn tán, ṣó fine gan. Ẹ lọ wo ẹnu ẹ̀, ẹnu ẹ̀ dàbí ẹni tó ń súfèé, ẹnu ẹ̀ dàbí ìdérí ọtí. Ẹ mọ̀ tẹ bá mú opener, tẹ bá fi ṣí ọtí, bí ìdérí yẹn ṣe máa ń tẹ̀ láàrin tó bá ṣe, ẹ lè rẹ́nu mi, ẹ lè rí ẹnu mi. Ẹ mọ̀ tá bá fẹ́ mu ọtí, tẹ bá mú tìrìtìrì, tẹ mú opener, tẹ fi ṣí, Tó tẹ̀ láàrin, ẹ mọ bó ṣe máa ń rí yẹn tó máa ṣe bí ẹnu ẹ ṣe rí nìyẹn. Náà máa sọ nǹkan tó ṣe fún yín. Ká wá bọ́ sọ̀rọ̀ Wùnmí. Ó ń ṣe interview, ṣe ń gbọ́? Ṣé rí bí ṣe wà yìí, ẹ lè rí mi kí n discredit ẹ̀sìn kankan. Mi kì í discredit ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn ni máa ń respect. Ṣé ń gbọ́ mi? Mi ní sọ pé torí mo jẹ́ Christian kí n disrespect ẹ̀sìn Muslim. Mi ní sọ pé torí mo jẹ́ Sẹ̀lẹ̀ kí n disrespect ẹ̀sìn Pentecostal. Mi ní sọ pé torí mo jẹ́ Sẹ̀lẹ̀ kí n disrespect ẹ̀sìn CAC. I respect people's, báwo máa ṣe pé yẹn náà? I respect people's religion a lot. Ṣé ń gbọ́ mi? Now, ṣẹ́rí Ṣẹ́gun Johnson yìí, juju musician ni. Ṣé ń gbọ́? Wọ́n wá ń ṣe interview kan fún ẹ, máa gbọ́ o, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyí o. Ibi tó ti wá ń ṣe interview yẹn fún, ṣé ń gbọ́? Wọ́n wá sọ̀rọ̀ nípa church. Mi ìfẹ́ play ẹ̀ ń bíbá ẹ̀ kó má bàa take time, but tí n bá tún ráyè, màá wá play ẹ̀ fún yín or màá post ẹ̀ fún yín kí gbogbo yín fetí gbọ́. Ṣé ń gbọ́? Wọ́n wá béèrè pé church wo ni kò like. No, Ṣẹ́gun Johnson ló sọ̀rọ̀ yẹn sẹ́. Ṣé Bídèmí Alọ́ba ni? Ẹ sure it's not Ṣẹ́gun Johnson? Ṣé Bídèmí Alọ́ba ni? Ok, màá lọ wo fídíò yẹn, màá tún lọ tún wò. Ah, Bídèmí máa tẹ́. Mo dẹ̀ wá like Bídèmí gan o. So Bídèmí ló sọ nǹkan yẹn, Bídèmí ló sọ, ó dẹ̀ ń gba owó sẹ̀lẹ̀. Ah, Bídèmí, mò ń padà bọ̀ fún ẹ, full show ní máa ṣe fún ẹ. Ìṣẹ́gun Johnson, fine boy, ẹni ò dàbí ìdòrí ọtí. Ìṣẹ́gun Johnson, fine boy, mo ti withdraw nǹkan tí mo sọ fún ẹ. Bídèmí Alọ́ba ni. Ah, Bídèmí, ó ti taṣọ àgbà mọ́lẹ̀. So Bídèmí Alọ́ba ni. Ìṣẹ́gun Johnson, fine boy, ẹ lọ bá mi patronize Ìṣẹ́gun Johnson. Ṣẹ́gun Johnson, fine boy, àgùntàn ṣọ́lò bẹ́lẹ̀ yóò jọkọ ẹni ajálẹ̀ ẹni. Ṣẹ́gun Johnson, fine boy, fine boy. Ṣọmọ náà wò yẹn tán, ṣọmọ náà wò yẹn tán. Ṣó fine gan, ṣó fine gan. Ṣẹ́gun, Ṣẹ́gun, pépérèmpé pépérèmpé, Ṣẹ́gun pẹ́n pẹ́n pẹ́n. Mo fi wọ́ síbì kan. Bídèmí ẹlẹ́pọ̀n sokọ́, òun ó máa wọ ṣòkòtò, ó máa fún lẹ́pọ̀n pa ni. Bọ́bí ọkùnrin nìkan lẹ máa rínú báǹdì ẹ̀, ẹ lè róbìnrin. Ṣó ń dó fùrọ̀ ni? Èyí ìyàwó àríyàwó ẹ̀ látijọ́ ẹ̀. Bídèmí, bọ́ síbí. Bí ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ. Bídèmí Alọ́ba, you are a disappointment. Ìwọ sọ pé Sẹ̀lẹ̀ ò like Sẹ̀lẹ̀ ìtòrọ́ ń fi tùràrí, ṣùgbọ́n ó lè gbé owó Sẹ̀lẹ̀. Bídèmí, ẹnu ẹ kan, orí ẹ̀ papọ̀ bí òbòyá àgbà, bí ọ̀sán amúkù. Bídèmí Alọ́ba, bọ́bí, mo dẹ̀ wá like ẹ o. Ah, Bídèmí, ah, kò bá má jẹ́wọ́ Bídèmí. Ah, Adégoríọlá, God bless you. Bídèmí, kò bá má jẹ́wọ́. Ah ah, àyà máa kú ẹ o, Bídèmí. Bídèmí, àbọ̀ rántí beginning ni ẹni. Bídèmí ò rántí beginning ni ẹ. Ká máa dúpẹ́ lọ́wọ́ social media. Bídèmí, ìwọ náà ti ń gbowó YouTube, ìka kan ò wẹ́ǹdì mọ́. Bídèmí Alọ́ba, gbé gbogbo orí ẹ tó kéré lára ẹ yẹn, gbé wá síbí báyìí. Ẹjọ́ ẹ̀sùn tó wà níbí, ẹ̀sùn tó fẹ́ fi kàn ẹ́ ni. Ṣé pé Bídèmí ni ẹ ṣọ́? Ọ̀rẹ́ mi ni Bídèmí. Bídèmí, kò bá má jẹ́wọ́. Ta ló tó bá Ọlọ́run jà? Ta ló tó wóná wojú ẹ o? Bídèmí, ìwọ ta ni àti ta ni níwájú ta ni? Bídèmí, ó la gbogbo ẹnu burúkú ẹ yẹn, ẹnu ẹ tó papò bí ọsàn àmukù yẹn, ó là á. Ó sọ pé wọ́n èyí ti sẹ̀lẹ̀ ìtorí tùràrí tó ń fín. Ah, Bídèmí, move closer, move closer. Oore pé aṣièrè gbàgbé, ó ti gbà pé sẹ̀lẹ̀ yẹn lúlí concert tí ó máa lọ. Gbogbo ẹ̀yin sẹ̀lẹ̀ tẹ̀ ń wò.
Mi. Ẹ lọ blacklist Bídèmí. Ẹ gbọ́dọ̀ pé sẹ́ni ṣòyìn mọ́. Never. Bídèmí Alọ́ba. Sẹ̀lẹ̀ tí wọ́n sọ pé ó hate last year. Last year ó máa lọ kọrin ní Luli concert. Ó máa lọ kọrin ní Luli concert. Owó ńlá mà ní ọkọ fún ẹ ní Luli concert. Àbọ̀fẹ́ ló kọrin ní. Ìwọ ṣe sọ pé ò ní lọ sí Luli concert. Kò sọ pé ó hate Sẹ̀lẹ̀. Ó lè gba owó Sẹ̀lẹ̀, ṣùgbọ́n ó hate Sẹ̀lẹ̀. Bídèmí, you are a babu. You are a bonfu. Gbogbo àwọn elégbè tó ń gbé orin lẹ́yìn ẹ̀, ọkùnrin ni wọ́n. Àròbìnrin inú tíìmù ẹ̀, ṣé ìdí ló ń dó ni? Abájọ náà tó níyàwó látijọ́ yìí. Bídèmí Alọ́ba, ọlá ọba àbí kí ló ń jẹ́? Ó dẹ̀ dùn mí ṣá, jẹ́ ìṣẹ́nu kù fún ẹ. Tí bá ní kí n drag ẹ bínú ṣe ń bí mi lọ́sàn-án yìí, Bídèmí, ò ní rẹ́ni wo orin ẹ mọ́. Ó gbórin tí Sẹ̀lẹ̀ kọ ni. Ọjọ́ agbára náà tí ọ̀sán dòru, àsọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run, àwọn ẹyẹ ń wòkè lúlí. Ṣó fẹ́ gbọ́? Gbogbo àwọn mi ìfẹ́ máa condemn churches ni. Ó jẹ́ kí n drag ẹ, kí n drag church tó ń lọ ni. Àti wà àti ọ̀rẹ́ ọmọ bàbá Adébóyè, kí ló kọ èyí tó dàbí obìnrin tó máa ń rìn bí obìnrin yẹn, best friend ẹ yẹn. Àwọn gan máa jẹ dragging lọ́sàn-án yìí tó bá ṣe pé mo wò ó ṣe fún ẹ. Ṣọ́ sọ fún ẹ pé àwọn churches ìgbàlódé ni church Sẹ̀lẹ̀ ni. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o, iná Jésù kò ṣe bomi pa, kì í ṣọgbọ́n orí la fi dá. Kápẹ́ńtà ni bàbá wọn, kápẹ́ńtà ni. Kò lọ sí school, he's not a graduate, but he will speak English, he will speak Egun, he will speak all different types of languages. He composed most of those songs. He's not educated, yet you want to discredit Celestia. Bídèmí, kòkò gbá lẹ́nu ẹ̀, agùnmánìyè. Ogun ó dàbí antelope. Ẹlẹ́pọ̀n wọn kọ̀nà, àfi kó wọ ṣòkòtò tó fún, ṣòkòtò ìwà ní balẹ̀, lókè lókè là ń lùlù àgídìgbò. Silly sausage. Mo wo ṣe fún ẹni má lọ. Ẹ bá mi pe Wùnmí wá, olórí burúkú, wèrè ń lògùn kí n má bàa rántí òun. Wàláì kí n lo 10 hours níbí. Wùnmí, ìwọ ló máa gbẹ, mo ń padà bọ̀ lórí ẹ̀ ni. Ọlọ́mọ yẹn yẹn la fi ṣí prógámù tèmi, Wùnmí la máa fi parí ẹ̀. Ẹ jẹ́ kí n lọ ka nǹkan tí Wùnmí kọ. Wùnmí ṣe bad day lánàá. Wùnmí ṣe bad day lánàá. Mo ń bọ̀. Wùnmí ṣe bad day lánàá. Mo ń bọ̀. Mo fẹ́ ka nǹkan tó kọ, ká wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ká recap. A máa recap lénìí. Ẹ bá mi táàgì Wùnmí. Ṣé bí kọ́ ni kìíní yẹn wà ní? Ń bọ̀. Ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣáà hold on. Mo ń bọ̀, ẹ hold on. Ẹ dúró náà. Ẹ ṣáà ní sùúrù. Ẹ ní sùúrù fún mi, ṣe gbọ́. Mo fẹ́ wá kinní yẹn jáde ní, ẹ má bínú. Ẹ ní sùúrù fún mi. Ṣèbáná ló ṣe bad day yẹn. Ń bọ̀. Mo ti rí. Mo ti rí. Now, Àṣànà ṣe bad day lánàá. Ṣé ń gbọ́? Èèyàn kan ní Ṣẹ́gun Johnson forí kó jábì lọ́sàn-án. Ṣẹ́gun Johnson, where is your guy? Ṣẹ́gun Johnson is my guy. Ananananana. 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 I gonna take your life for you, my guy. Vivo na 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 na. I will never give on life. I will never give on. And I came my life. Ṣẹ́gun Johnson, for you, my guy. Even if I never na na.
I will never give on life. I will never give up. Àṣànà ṣe bad day lánàá. Àṣànà ṣe kí ni? Bad day. Ṣé ń gbọ́? Ẹ wo nǹkan tó kọ o. Mo máa kọ́kọ́ ka nǹkan tó kọ fún yín. Àwa bẹ̀rẹ̀ judgement lórí ọ̀rọ̀ ẹ̀. Wunmi, how was your holiday? Ó lọ fún holiday láti joy. Mo fún ẹ break. It's just 3 days break. Ìtorí mo ti fún ẹ ní just 3 days break. Olórí burúkú ẹ wá ń kọ̀kọ̀ kúkọ̀. Olóbò pẹ́ẹ́lí. Olóṣì tọ́yìn ò lè di pencil mu fún 1 minute. Ẹ jẹ́ kàkà o. Ẹ bá mi farabalẹ̀ gbọ́. Ṣé ń gbọ́ mi? TikTok, are you there? Yeah. Ẹ gbọ́ nǹkan tó kọ. Ó ní this is the first time in many years that I will be celebrating my birthday without my husband. Wunmi, point of correction. Ẹlẹ́pọ̀n ẹni, bed partner ẹni, kò ń ṣe husband ẹ, kò ní ṣe baby father ẹ, bed partner. Olórí burúkú ọmọ, you wish. Ohun ẹ̀ ló pa apààyàn, alápàtà. Ẹ máa gbọ́. Promise, he was not just my husband, but also my best friend. Wunmi, dá padà. Your best friend. You denied him. Do you know the definition of best friend? I know ní làákàyè. Gbogbo ọpọlọ ẹ spam ló kúnú ẹ̀. Wunmi, show more definition best friend. When you call your somebody a best friend, you will look after the person, either good or bad. You will always protect that person. Wunmi, ṣó ti gbà pé eight types of abuse ló fi abuse bọ̀bọ̀ yìí? Financial abuse, emotional abuse, sexual abuse, institutional abuse, neglect, self-neglect. Ṣé ń gbọ́ mi? Psychological abuse. Wunmi, every shade of abuse ló fi abuse bọ̀bọ̀ yìí. And you called him your best friend. Wunmi, sórí burúkú bá ẹni, ṣé ò kí ń fetí gbọ́ nǹkan tó ń sọ ni? Ṣé wèrè lọmọ ẹni? Ṣó lórí burúkú bíi tìyá ẹ̀ ló pè wá ni? Abẹ́ ẹ̀ gbọ́ ni. Ó ní my best friend. Best friend tó yẹ pé ojú ẹ̀ lọ ti ń pa. Abẹ́ ẹ̀ rántí ni. Fídíò tí mo play ìjọ kan tí Mohbad sọ pé wọ́n ń nà òun bẹ̀ yẹn, pé Wùnmí gan wà ń bẹ̀. Wùnmí ló set ẹ̀ up. Wùnmí ló pé kó wá síbẹ̀ yẹn tó ń nà Mohbad bí ẹni tó fẹ́ kú. Ẹ bá mi dìyẹn mú. Ó ní my best friend, my confidant, gist partner. Ẹ wo lórí burúkú. Ẹni tó ń lọ sọ́tẹ̀lì every 3 3 days bẹ́ẹ̀ tó ń ṣọdún iṣu. Ẹni tó ń lọ sọ́tẹ̀lì every 3 3 days bẹ́ẹ̀ tó ń ṣe ọdún iṣu. Ó pè ní confidant ẹ. Did you ever tell Mohbad anything? All what you did when you were in Mohbad's life was to set him up for bully, was to set him up for beating, was to set him up to bring a bastard to the house. Wunmi, you call him your confidant. Does Mohbad know anything about you? Mohbad don't even know you. You are there just to use his house as a shelter to sleep around. Abẹ́ ẹ̀gbọ́n ni. Ó ń pe Mohbad ní confidant. Mohbad ò rí ẹ́ confidant. Mohbad rí ìbùkún, ìbùkún àti bàbá ẹ̀ lórí ní confidant. Gbogbo nǹkan tó sọ fáwọn bàbá ẹ̀ kò má bẹ́ẹ̀ sọ. Kí ló dé táwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé yìí máa ń pàtàkì ara wọn ná? Ẹ jọ, kí ló dé táwọn ọmọ àṣànà, àwọn ọmọ ọjọ́ ọmọ ó jòwò májọ ọmọ ọmọ ó ṣòwò májọ ọmọ ó kéré òkò délé, kí ló tó máa ń pàtàkì ara wọn ná? Ṣọ́ máa ń bọ́mọ ikọ̀ kínní ni? Ṣé kò ń proofread ní kó tó gbé síta? Ẹ jọ, ṣé ń gbọ́ mi? Ṣọ́ máa tó bá máa kọ́, ṣé kò ń proofread ni? Ẹ jẹ́ àmà kà lọ. Ó ní confidant, gist partner and more today. All I want for my birthday is for his fans across the world to celebrate the life he lived. Ó ní ṣe oríire, olórí burúkú, lẹ́yìn ìgbà tó ṣe birthday tán, tó ṣe birthday ọmọ oṣù 9. Lẹ́yìn ìgbà tó ṣe birthday tán ló ṣẹ̀ṣẹ̀ rántí pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe, wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe àbólórí burúkú ni ẹni tí bá tẹ̀ máa celebrate ṣójọ́ ó jẹ́ birthday Mohbad ni. Ṣé tutù tán ní kó lọ ṣe nìyẹn? Ikú pàyà ẹ̀. Àwọn wo ni àwọn wo jọ á da fún gbogbo ẹ̀yin fans Mohbad? Ẹ ṣe tẹ̀tí ẹ̀ dá lóhùn.
Mi ti ẹ̀rí fọ́tò yẹn bí kankan. Ẹ ṣe tí gbogbo yín ò dá lóhùn. Àbólórí burúkú ni ẹni. Àbòrò bí mò ń wo Mohbad mọ́ ẹ lára ni. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olórí burúkú aláṣọ kékeré. Kò wọṣọ tó bora rí. Bí òṣọyàn lé aṣọ bò lẹ, òbò tó lọ sí fọba Lẹ́kí, tó kọba Lẹ́kí sí wàhálà ń sìn, tẹnu ọba Lẹ́kí wá wọ́, tó wọ́ bí ẹni tó ní two left leg. Ẹ jẹ́ ká máa kà lọ. I beg you all to say a prayer for the spirit of abolórí burúkú lọmọ yìí ni. Ṣé tutù tán ní kó lọ ṣe ní ni? Òun ṣe birthday, oníkà máa gbàdúrà fún Mohbad. Ṣáyé ọmọ ìfẹ́ bàjẹ́ ni. Ìwọ tó yìí lọ ṣe birthday. Mohbad wà nù mọ́ọ̀gì, ó lọ ṣe birthday. Ìjọ tó máa ń ṣe birthday tó bẹ̀rẹ̀ sí ní kọrin tó ń ṣorí bí ẹni tó fẹ́ kú, tó ní wárápá. Ó sọ pé ẹjọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí o. Ẹ bá ṣáyé pọ̀mọ̀ yìí ó wà manipulative. Ìgbà tí Mohbad ò ní ṣe oríire, Akínyẹlé Ọmọládé, ikú pàyà ẹ̀, wèrè tó bójú tó fọrùn lẹ̀, máa block ẹ̀. Block, ikú pàyà ẹ̀, olórí burúkú, olóbò pẹ̀lú orí bó ṣe wò. Ẹ wo, ẹ rí bó ṣe ń wò. Ó ń wò bí ẹyẹ jómijòkè. Mo ti block wèrè ẹ̀. Ò ní ṣe oríire, àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé. Ẹ gẹ́ẹ̀tì kan tọmọ ń ṣe. Ẹ wojọ́ tí ó ń ṣe birthday ọmọ yẹn. Kò máa sọ pé kán mú. Ṣé ń gbọ́? Kò máa sọ pé kán mú. Kán dúró 5 minutes kán bóun ṣàdúrà fún Mohbad. Kò tiẹ̀ sọ̀rọ̀ Mohbad bẹ́ẹ̀ rárá. Ibẹ̀ lẹ ti máa mọ̀ ẹ́ pé bàbá Mohbad kọ́ ló bímọ yẹn. Ṣé rántí pé kò tiẹ̀ ní bá ṣe mú máìkì fún orí ní wèrè ń kọ. Kò sọ pé kán dúró ìṣẹ́jú kan fún Mohbad. Ṣùgbọ́n òun ń ṣe birthday sìn. Ṣé ti gẹ́ẹ̀tì nǹkan tọ́mọ yín ṣe mẹ́yẹn? Ṣé gẹ́ẹ̀tì ẹ̀ ṣá? Ṣé rántí pé nínú statement ẹ̀, ó nítorí Prime Boy pé Mohbad ní promise ni Mohbad ṣe bàjá, pé òun ti ní kó yé máa pò òun promise, ṣùgbọ́n òun ń pè ní promise nsìn. Ṣé pé lórí burúkú lọmọ yìí? Àná rẹ̀ ò wà wétì. Mo sọ fún yín pọ́nba kọ kínní ni, òun ò dẹ̀ kí n proofread because kò ní làákàyè. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, I beg you all to say a prayer for the spirit of Ilerioluwa, whether you choose to pray silently in your heart or post his picture. Nǹkan tó ní kò ṣe nìyẹn, ká bá lè gbàgbé, ká má bàa ṣe justice for Mohbad mọ́. Ò ní ṣoríire. Inú mi ti ẹ̀dùn, ẹ ṣé. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans, ẹ ṣé, God bless you. Inú mi dùn pé ẹ ti ẹ ṣé, ogun ẹ ti bàjẹ́. Ṣé ń gbọ́ mi? Ìgbà tọmọ tó claim pé òun bí fún Mohbad tó ṣe birthday, kò máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Àníjọ́ birthday gan kò sọ pé kọ́ bóun gbàdúrà fún Mohbad. Ó bẹ̀rẹ̀ sí ní kò tí ẹ̀ sọ̀rọ̀ Mohbad nínú party yẹn rárá. Ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ sẹ̀. Kó má yà yín lẹ́nu gan pé representative bàbá ọmọ wà nínú party yẹn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ó ní, I want you to sincerely pray for the soul of Ilerioluwa. Let this day be dedicated to him. Ṣé lórí burúkú lélẹ̀ ni? Ṣáwọn àbúrò ìyá ẹ̀ àtàwọn ìyá ẹ̀ lóru bóun bá sọ̀rọ̀? Àbí táwa olórí burúkú tó ń jápélé fún ẹni lọ ló bọ̀? Ṣé òun lóru bóun bá sọ̀rọ̀ ni? Àbólórí burúkú lọmọ Wùnmí ni? Àbáyé ọmọ ìfẹ́ bàjẹ́ ni? Àwọn wo ló ń tọ́ ọmọ ẹ lẹ́yìn náà? Ikú pa gbogbo àwọn alátìlẹyìn ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n ní ká òun ṣe birthday, ó ní ká máa dedicate fún Mohbad. Ẹjọ́, báwo ló ṣe correlate? Báwo ló ṣe jọra wọn? Ẹ sọ fún mi. Àbẹ́mi nìkan ni mo wà lost ni? Òun ṣe birthday, ó ní ká máa gbàdúrà fún Mohbad. Ṣàmì pé tutù tán ní kọ́mọ ìṣe nìyẹn? Ṣé ẹ ṣáà ṣe? Ṣé ẹ ṣáà ṣe? Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká máa kà lọ. Rather than to me, because Mo has given me the best birthday gift before he was snatched from me. Ah. Ah. Ṣàkímà ń ṣe bí ọ̀rá. Mohbad, ìwọ ló kó wa sí gbogbo nonsense. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin celebrity. Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa fẹ́ ìyàwó, ẹ wo bí tẹ́ ti fẹ́ fẹ́ ìyàwó. Ta ni olórí burúkú ìṣebí dating site? Dating site tó yẹ pé followers ò ju 120 lọ, 120, 120 followers. Ibẹ̀ ṣáà ló ń ṣí pátá, ló ń ṣí òbò, ló ń ṣọ́yàn sí tọ́tí tó lé òbò àtọyàn síbẹ̀ bíi láńbébé. Tí ò bá ń ṣe Mohbad, ẹjọ́ ṣé rí gbogbo rádaràdá tí Mohbad kó wá sí ìgan ẹ abẹ́ ẹ̀gbọ́n, ẹ máa gbọ́ nǹkan tó kọ. Ó ní, let this day be dedicated to him rather than to me, because Mo has given me the best birthday gift before he was snatched from me. He gave me the gift of himself through our son.
Olóṣì lọmọ yìí. Through our son. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, ṣe DNA. Inú mi dẹ̀ dùn. Comment section ò dáa rárá. Ah, ayé ti padà lẹ́yìn ọmọ yìí. Comment section ò dáa. Gbogbo tactics ẹ̀ ní comment section wò. God bless you. Ó fẹ́ jẹ́ kó gbàdúrà fún Mohbad to appease his spirit, láti bẹ́ spirit ẹ̀. Ọmọ yìí mọ nǹkan tó ṣe. Iṣẹ́ tó ṣe fún ni, iṣẹ́ tó rí sí ni kó lọ ṣe. Ó fẹ́ fi gbogbo àdúrà tí gbogbo yín gbàgbà, gbogbo fọ́tò yẹn, ó fẹ́ fi appease sí spirit Mohbad ni. Wọ́n sọ fún ni ẹni kó bọ́ta kó já mi. Wọ́n sọ fún ni pé kó lọ ṣe. Gbogbo nǹkan burúkú tó ń rí, Mohbad ń yọ sí náà. Kò lè sọ pé òun ò Mohbad ń yọ sí tó dẹ̀ fìyà jẹ silently. Ìtorí ẹ̀ lẹ ṣe rí tẹ́sọ pé ó rù. Nǹkan tó jẹ́ kó rù nìyẹn. Kò ní sinmi. Ó kàn ń bọ́ta wá pretend fún yín ni. Kò ní sinmi rárá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ máa gbọ́. Ó ní the best birthday gift before he was snatched from me. He gave me the gift of himself through our son. A child that I will love and cherish till the end of time. Ṣolórí burúkú lọmọ ẹni. Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní a child that I will love and cherish till the end of time. Olórí burúkú. Ẹjọ́, ta ló bá jà sí? Of course, ìyá ló lọmọ náà. Bàbá baby la ni kò sọ fún wa. Ta ni bàbá baby? Àbẹ́ jiyàn pé wọ́n kọ́ ló lọ́mọ. Ṣó bòmí lọ́ fi bí ni? Of course, ìwọ ló fòbó ẹbí náà. Ta ni bàbá baby? Sórí ó bá ti fún wa ń best birthday gift, kò sọ ikú tó pa Mohbad fún wa. Ìyẹn ló bá fi ṣe gift fún wa. Kí wọ́n wá wò bí èmi gan ò ní celebrate ẹ̀. Ó ti mú ẹ lára. Àwọn copy and paste ẹ, wọ́n ti bẹ́ẹ̀ kọ́ wá ti paste ẹ̀. Ó ní proofread kó fi làákàyè tiẹ̀ gan proofread. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní please celebrate Mohbad. Ṣé ń gbọ́? Ọmọ yìí, ogun ló fi ṣe o. Ogun ló fi kíní ṣe o. Ìjọ tí ìjọ tọmọ tó pè ní ọmọ Mohbad yìí ṣe bẹ́ẹ̀, ó mà ní kọ́ bẹ́ẹ̀ celebrate bàbá ọmọ yìí. Jọ, kí ni wà tí Mohbad fi correlate? Ẹ jọ jẹ́ surname kan náà. Ọmọ tó sọ pé o bí fún Mohbad gan, tó bá Mohbad jẹ́ surname, ìjọ bẹ́ẹ̀ díẹ̀ gan, ò ní kọ́ bẹ́ẹ̀ celebrate bàbá ẹ̀. Ìwọ tó wàá tọmọ Mohbad, tó yẹ pé obìnrin ó yìí máa lọ, ó yìí ń lọ ni, ó ti ń dún ẹ, wò bó ẹ, wò bó ẹnu níkà tó wọ̀, òbò ẹ sá wọlé ní iwájú iwájú. Òbò báyìí lòbò máa wà. Òbò ti abẹ́ ló wà. Abẹ́ níbi àárín itan ẹ lòbó wà. Kí ló dé tó bò ẹ, kí ló dé tó bò ẹ sún sẹ́yìn? Ṣókó ló sún òbò ẹ sẹ́yìn ni, àbí bọ́lá ń ṣe dá ẹ nìyẹn? Àṣànà, wo bí tó bò ẹ sún sí ojú òbò ìwà. Téèyàn bá wọ ṣòkòtò báyìí, ẹ máa máa rí ojú òbò, ẹ máa máa rí traces òbò níwájú báyìí ni. Abẹ́ get. Ẹ lọ wo ṣòkòtò tó wọ̀ ní famous blog yẹn. Òbò ẹ sásá bẹ́ẹ̀ ni, alábẹ́ inú àsásí. Òbò ẹ sá, ó sásá bẹ́ẹ̀ ni. Tó kó dídó bá ti pọ̀ jù náà, òbò máa ń sásá bẹ́ẹ̀ ni. Ẹ get nǹkan tí mò ń sọ. Ẹ lọ wo famous blog, kẹ wo níkà tó wọ̀ yẹn. Ṣe mọ̀ pé tẹ bá ń wo ṣòkòtò tí wọn bá wọ fitted níkà, ẹ máa máa rí ojú òbò yẹn, ẹ máa máa fojú ṣèpù ibi òbò yẹn. Ṣé ń gbọ́ mi? Ṣe ti get ẹ? Ẹ lọ wo bó tiẹ̀ nínú níkà tó wọ̀ yìí. Alábẹ́ inú àsásí ni, òbò ẹ sásà àárín ẹsẹ̀ ni. Tó kó bá ti pọ̀ jù náà, àti age 10 ni Kàrímọ́ ti sọ pé wọ́n ti disvirgin ẹ̀. Tí okó bá ti pọ̀ jù, òbò àsásà àárín ẹsẹ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa kà á lọ. Ókè, nǹkan tó kọ nìyẹn, kò kọ nǹkan mímọ́. Fọ́tò yìí náà ni, fọ́tò yìí náà ni. Ká wọṣọ bí àwọn Jésù Kristi jọ̀dá aṣọ ẹ ti mọ̀ ẹ́ pé kò súnmọ́ bọ̀bọ́ yẹn. Fọ́tò kaba black yìí kan náà ni, bíi tàwọn ìyá CAC ó kú kọ́ débólà àti fún fọ́tò ẹyọ kan yìí ní Jésù Kristi jọ̀dá mi lòun. Aṣọ black yìí kan ni, tirikọ́tà ni, kò désàlẹ̀ kò dókè, àárín ẹsẹ̀ ló wà. Aṣọ black ni. Ṣé kò bá Mohbad ya fọ́tò mi ni? Aṣọ black àtàṣọ engagement àtàṣọ kòmọ ni, mẹ́ta lọ́kọ ni, tírì ìwọ̀n ni. Ẹ bá mi wá Bọ́lá àti kó kúkú de tán fún mi àrágbáyé. Jésù Kristi jọdá mi lòun, tètè bá mi ṣe. Aṣọ black ni. Ẹ ti mọ̀ pé gbogbo time tó wà tí Mohbad fi wà, kò fún látẹ̀ńṣọ̀n. Ẹ ti mọ̀ pé gbogbo time tó wà tí Mohbad fi wà, She was not there for him. Kàkà kó dúró ti bọ̀bọ́ yẹn, ó ń dóko kiri, ó ń pín transformer kiri Lẹ́kí. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ó ń pín transformer kiri Lẹ́kí. Because tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ rí pé kò ń rí fọ́tò yọ ni. Kò ń rí fọ́tò yọ, fọ́tò aṣọ black ni, three-quarter gown ló máa ń pè. Nílùú tí mo wà, three-quarter gown ni, kò gbóná kò tutù, kò kọ̀kẹ́ kò kọlẹ̀. Bíi tàwọn ìyá Deeper Life, bíi tàwọn ìyá Mountain of Fire. Olóṣì tó fi yán sábẹ́ ọyàn, ó fi yán yẹn sábẹ́ ọyàn, ó wá ṣùpọ̀ báyìí, ó wọ bra. Ó fẹ́ sọ fún mi pọ́yàn ẹ lórí báyìí, olórí burúkú ọmọ, ẹwẹ́sẹ̀ ẹwẹ́sẹ̀ nu sándà. Mi ìlú wo la já sí iná? Ibo ni Mohbad gan ti rí olórí burúkú ọmọ táyé ń ṣépè fún iná? Ẹ ẹwẹ́sẹ̀, ẹ ti rẹ́sẹ̀ nu sándà. Àsọ ànígbà mi ọdún dé. Adélábù tapa ńlá rí. Àṣẹ̀ṣẹ̀ ṣoge. Ṣé dofri ló máa ń ṣe fún ẹ Lẹ́kì ni? Ẹwẹ́sẹ̀ nu sándà. Sándà wà lẹ́yìn, ẹsẹ̀ sáré lọ wájú, ó wá fokùn só. Tàṣànà gbogbo oko tó ti ń dó látijọ́ òòrò wọn ò fowó tọ́jú ẹ̀ ni gbogbo ṣe rí. Ìwọ àtìyá ẹ̀ gbogbo owó tẹ jíjíjí lọ́dọ̀ Mohbad. Olórí burúkú ọmọ. Àbẹ́ ẹ̀gbọ́n mi ni. Ẹ gbọ́ ni. Ẹ wo nǹkan tọmọ yìí ń kọ. Ẹ̀yin TikTok tí kìíní ẹ bá ń freeze, ẹ máa bọ̀ ní Facebook àbí Instagram. Instagram is even better. Ẹ̀yin TikTok tó bá ń freeze, ẹ máa bọ̀ ní Facebook or Instagram, ṣe ti gbọ́? But ó yìí move, kò freeze. Bóyá rí pé comment ń wọlé. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ẹ wo gbogbo nǹkan tọmọ yìí kọ. Ẹ notice pé kí nǹkan kan tó ṣẹlẹ̀, á ti update. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tí ilé ọkọ yóò dẹ̀ ní dàrú. Tọ́lọ́ máa jẹ́ kẹ́ pẹ́ fúnra yín. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ nínà tẹ́ ń wojú Olúwa, ọba Elédùmarè á bá mi pèsè fún gbogbo yín.
Gbọ́ wọn ní bẹ́ẹ̀ bá ti tọrọ owó lọ́wọ́ ẹ̀.
Ṣé ti rí? Ṣé ti rí? TikTok tún ti wálẹ̀. Ẹni sùúrù bọ̀. Ẹni sùúrù, TikTok tún ti wálẹ̀. Mi mọ nǹkan tó dé tó ṣe ń wálẹ̀ bẹ́ẹ̀ yẹn. A tún ti resume padà. Ẹni sùúrù fún TikTok, ṣẹ gbọ́. I don't know what is happening to TikTok. Ó ń wálẹ̀ gan ni, bọ̀ ẹ má bọ̀ ní Instagram, ṣe ti gbọ́? Tó bá ń wálẹ̀, máa put ẹ̀ up padà. But it's really, maybe they are flagging or something. I don't know. It's just coming down. I don't know. I don't know what we are gonna do. It's not my network. Facebook is stable and Instagram is stable. Yeah. I don't know what is happening. I don't know. Ẹ máa bọ̀ ní Instagram tẹ́ bá lè wá sí Instagram àbí kẹ́ wá sí Facebook. Yeah, but I'm still on TikTok ṣá. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Àbí gbogbo yín ti gbàgbé ni? Ìgbà tí Mohbad kọ́kọ́ kú, ibi tẹ́tí máa mọ̀ ẹ́ pọ̀ mọ̀ yìí kò náání Mohbad rárá. Kò kí ẹ̀ àmọ̀rí ìbá kú tẹ́ni tó kú ti bàjẹ́ ni ló ṣe fún Mohbad. Ẹ wò gbà tí Mohbad kọ́kọ́ kú, mò ń bí yín ni. Báwo ni ọkọ èèyàn ṣe máa kú tó update lẹ́ẹ̀mẹjọ? The first one, only they have taken him away. Take your flowers. The second one, only there is nobody that can be like you. Mohbad kú tá ìkú. Abẹ́ ẹ̀gbọ́n mi, o ti ń ronú replacement. Mohbad kú tá ìkú, ẹjọ́. Ikú ò ní pa gbogbo yín, kò ní pa ọkọ yín, kò ní pa ìyàwó yín. Ṣé ikú lè ṣẹlẹ̀ kí ọtí ẹ̀ mọ̀ bí tí fóònù wà? Mo ń bí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ọkọ ni. Ìwọ tó sí ní ọkọ, ìwọ tó ní boyfriend sẹ́. Ṣé ọkọ lè kú àbí kíyàwó kú kò mọ bí tí fóònù wà for the next one week? Ọmọ máa bẹ́ẹ̀ mú fóònù dání ni. Ẹsẹ̀kẹsẹ̀ tí Mohbad kú, Wùnmí ò mọ̀nù Mohbad, Wùnmí ò sunkún pé Mohbad kú. Wùnmí bẹ̀rẹ̀ sí ní put up updates lórí Instagram, 8 updates within 10 minutes. Ṣó ti mọ̀ ẹ́ pé Mohbad máa kú ni? Ó ti mọ ìgbà tó yẹ pé òun ló pa á. Kò tún wá tán síbẹ̀ o.
Ìwọ tó sọ pé Mohbad o, wọ́n ti mú lọ, ó wàá nu mọ́tò, ó dákẹ́, ó lẹ̀ síbẹ̀ fẹ́fẹ́, ó sọ̀rọ̀ pínkín. Ó wá ní kó ṣe fídíò yẹn, kó má gbé síbi ojú ẹ̀ rárá. Àwọn olórí burúkú mẹ́ta, three stupid men tó àná sunkún Mohbad tó ń sunkún nu mọ́tò náà, àwọn náà ṣe fídíò kékeré, wọn ò gbé dẹ́yìn mọ́tò. Wùnmí, kí ló mú ẹ tó dákẹ́ sẹ́yìn mọ́tò? Wọ́n ní guilty conscience ó máa ń múyàn ni. Conscience ò lè jẹ́ kó wojú kámẹ́rà because ó mọ̀ pé guilt will be all over you and you claim you love this guy. Ta ni ò bá yaṣọ sí wòwò kó ní ẹ gbà mí, wọ́n ti pa ha, ikú rẹ o, ẹ gbà mí, kò sáyé, mo ò léyàn kankan mọ́. Wùnmí ò máa ṣe bẹ́ẹ̀, ó dákẹ́ sẹ́yìn mọ́tò ni until ìgbà tí kan náà àwọn boys yẹn ṣe live video tó sọ pé ó wà nínú mọ́tò. Èmi gan bá wọn jiyàn pé wọ́n parọ́ mọ́ Wùnmí ni. Mo ní Wùnmí ò sínú mọ́tò yẹn. Wùnmí, mo ń sọ fún gbogbo yín lẹ́nìí sẹ́ pé tí Wùnmí bá mọ̀ ẹ́ pé bí ikú Mohbad ṣe máa rí ni, wàláì, ó máa pa Mohbad díẹ̀díẹ̀ ni. Inú noodles tó fògùn oorun sí yẹn, ibẹ̀ náà ló bá fi oògùn tó máa fi kú sí. But wọ́n ti mọ̀ ẹ́ pé ṣe wọn pé tipẹ́ tí Mohbad ti ń pariwo ọba Lẹ́kí fẹ́ pa òun o, ọba Lẹ́kí ń wá àwọn èèyàn kan wá nà òun o, but àwọn èèyàn ò dá lóhùn. Ó tún write petition sí ọ̀dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá jù sábẹ́ carpet, wọn ò dá lóhùn. Wọ́n sọ di ọmọ kò ní ènìyàn. Nǹkan tó kúkú ṣe pa nìyẹn because existence Mohbad ó irritate Wùnmí. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí, ṣé bàbá Mohbad ra ọjà lọ́wọ́ yálàyà ẹ̀ tí kò sanwó ni? Àbí kan tí mo sọ yé yín? The same olórí burúkú tó ń sọ̀rọ̀ ẹ̀ sì ṣe rántí nígbà tí Prime Boy sọ̀rọ̀ tí àwọn followers ẹ̀, àwọn tó ń sanwó fún, tí wọ́n ń play fídíò yẹn, ṣe rántí? Ẹ rántí nǹkan tó sọ? Ó pè wọ́n, ó ní ẹ̀ ní ṣe orí burúkú. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa wá kí n máa play ẹ̀ fún yín. Ẹ ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀, máa máa play gbogbo ẹ̀ fún yín kẹ́ gbọ́ lọ́sàn-án yìí. Àbó lórí burúkú sọ́mọ ẹ ti gbàgbé gbogbo nǹkan tó sọ tó ṣe fún Mohbad ni. Mo ń bọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ play, máa kọ́kọ́ play kọ fún yín. Ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù fún mi lọ́sàn-án yìí o. Mo ń bọ̀, èmi ló jẹ́ kí n máa kánjú kò ń ṣẹ̀yìn o. Ẹ ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù fún mi. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣẹgbọ́n, ẹ má bínú. Ẹ̀hẹ́n. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù, mo ń type ẹ̀ bíbá yín. Ẹ ní sùúrù. Yẹ ẹ máa gbọ́ o, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Merci pour le soutien de continuer de la soutenir. Elle qui dit qu'elle n'apparaît pas, elle ne paraissait pas sur les réseaux sociaux. Aujourd'hui, écoutez la version.
My friends, I want to appreciate you all for everything you've been doing for myself and my son. May the good my sisters, my friends, I want to appreciate you all for everything you've been doing for myself and my son. May the good God bless you. I appreciate. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Èyí tó bá jẹ́ pé ní òfin ní ẹ̀mí ṣe ọkọ̀ fẹ́. Ẹ̀yin tó bá dẹ̀ ti jù mí lọ.
Ṣẹgbọ́n nǹkan tó sọ, ẹ ní ṣe ọkọ fẹ́. Mohbad yẹn ló wá ń sọ sí pé my gist partner, the best of the best, the asaro in my vegetable, the potato in my roast. Abẹ́ ẹ̀gbọ́n ni, ṣé Mohbad ní àṣìfẹ́ ọkọ? Ṣẹgbọ́n nǹkan tọmọ yìí ń sọ, ẹ ní ṣe ọkọ fẹ́. Ẹ máa gbọ́ lọ.
Lórúkọ Jésù ẹ̀yin jẹ́ pọ̀ sọ́kàn. Please guys, I want to tell you all that you should please do not give that boy relevance. What he's trying to do, he will not even want to try it because I have every evidence of all every wound he has given my husband when he was alive because of his constant fighting. So please, I don't want you all to give him any relevance at all. Just let him keep talking. Just Keep talking. Please, guys, I appreciate you, everyone, to you, everyone, once again for everything you have been doing to me. May God bless you and your family. And by God's grace, no matter how much everybody tries to distract his justice, my husband must get that justice in the mighty name of God.
Ṣé ń gbọ́ lórí burúkú, manipulative olórí burúkú? Ó ní nobody can stop that justice, but ìwọ ni CEO anti-justice, ìwọ ni CEO anti-justice. Ṣé wípé ọmọ ìwà very very manipulative? Ẹ jẹ́ ká máa gbọ́ ló dàbí kò ṣe fídíò yẹn nìbọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, màá tún wà mí.
Because Liam is just 10 months old. Because Liam is just 10 months old. Until forever, he's never going to have anybody as a father figure in his life. That is a lot to me. So no matter what they try to distract it, there will be justice for my husband. In the mighty name of Jesus, I don't have any power. I do not have anybody.
No, eléyìí kọ́. Náà mo fẹ́ sáré chip in kankan, mo rántí nǹkan kan, sorry, mo ń bọ̀.
But no matter how much
Olóṣì, gbẹnudákẹ́, gbẹnudákẹ́, olóṣì, gbẹnudákẹ́, mo fẹ́ sọ̀rọ̀, gbẹnudákẹ́, olóyìnbó sọnù. Yeah, I forgot to chip in something. Many people sọ pé bàbá sọ pé òun ò ipe kí ló dé tí bàbá ṣe sọ dowry Mohbad. Let me bring this out now. Ẹ jẹ́ kí n sáré chip in bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ lè bá mi pín fídíò yìí, kẹ́ bá mi cut bíbá yìí, kẹ́ pín. Ṣe rántí pé mo sọ fún yín ní last week ipe mọ̀mí mọ̀ ẹ́ lọ́fẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn Wùnmí, because Wùnmí ti gbé oyún oṣù 2 wá bá Mohbad, ipò òun lóyún? Ṣe ń gbọ́ mi? Àwọn family bàbá fẹ́ tẹ̀lé bàbá, bàbá ní kó má worry. Bàbá sọ pé mọ̀mí mọ̀ ẹ́ làwọn fẹ́ lọ ṣe. Bàbá àtẹ̀yàn méjì péré ló tẹ̀lé wọn lọ síbẹ̀ yẹn. Ẹ bá mi dìyẹn mú. Ṣe ń gbọ́? Ẹ má gbàgbé wípé ìgbà tó dé bẹ̀, ṣe rántí pé mo sọ last week, aṣọ tí bàbá wọ̀ tẹ rí tọ́jọ́ tí ọ̀gá ìfìlà ń relé ọ̀gá gèlè ya Mohbad tọ́jọ́ dé àǹkó mommy and daddy. Ṣe ń gbọ́? Kò ń ṣe aṣọ tí bàbá Mohbad wọ̀ débẹ̀ nìyẹn o. Wùnmí ti rún aṣọ sílẹ̀ fún bàbá Mohbad. Ó kó aṣọ yẹn fún bàbá Mohbad ní kó wọ̀. QH Radio, bàbá mi ní Ghana, ẹ lè gbé bàbá lọ sórí show yín, kẹ́ ṣe interview yẹn fún wọn. Bàbá máa confirm nǹkan tí mò ń sọ yìí. QH Radio, daddy mi adúmáradán, bàbá mi tó wà ní Ghana, ẹ bá mi gbé bàbá lọ sí show yín, kán ṣe interview, kẹ́ béèrè ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Facebook ṣá ti down ní ẹ love and like. Facebook ṣá ti down ní. Facebook, ẹ comment kí n tó máa sọ̀rọ̀ lọ́mì kan fẹ́ máa sọ̀rọ̀ sínú apẹ̀rẹ̀ àjàṣe. Facebook, are we still on live? Can you comment, please? TikTok àti Instagram, ẹ ṣáà ní sùúrù fún mi, ṣe gbọ́. Ó dàbí mo máa ṣe fídíò, mo máa bá yín post ẹ̀ nísìnyí. Ó kàn ní pé ọ̀rọ̀ mi máa ń pọ̀ ni mo ṣe ń fẹ́ ṣe, because I'm sick and tired of this. You are here, so comment. Mo rò bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ mọ́ ni. Okay, that's good. Ṣé ó yẹ yín? Ṣé gbogbo yín rántí pé mo sọ ní last week pé bàbá lọ ṣe mọ̀ mí mọ́ ẹni, àwọn mẹ́ta ló lọ? Wọn ò sọ fún bàbá pé engagement ló fẹ́ ṣe. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tó débẹ̀, Wùnmí ti ránṣọ sílẹ̀ fún bàbá, ó kó fún bàbá. Bàbá ò fẹ́ wọṣọ yẹn. Mohbad ní kó wọ̀ ọ́ káwọn àti mọ́mí òun lè dá nǹkó. Later gan ni Mohbad lọ ń kénu mọ́tò pé òun nǹkan táwọn plan kọ́ nìyí, pé wọ́n sọ introduction mọ́ engagement lọ́hùn lọ́wọ́. Now, ẹ bá gbàgbé pé ìgbà tó turn gbogbo ẹ̀ upside down, bàbá ò kówó lọ síbẹ̀ lọ san dowry Wùnmí o. Ẹ pé Wùnmí kó wá já irọ́ mi. Bàbá ò kówó lọ síbẹ̀ lọ san dowry Wùnmí. Ibẹ̀ yẹn ni Mohbad ti kówó fún bàbá kó kówó fáwọn ẹbí ẹ̀. Bàbá ò kówó. Ṣé bàbá tiẹ̀ lówó lọ́wọ́ ni? Introduction lọ sọ pé ó fẹ́ lọ ṣe, bàbá ò kówó dání. Mohbad ló ṣẹ̀ṣẹ̀ kówó fún bàbá kan fi sanwó yẹn, owó tó béèrè lọ́wọ́ wọn. Ẹni kí Wùnmí bọ́ta. Ṣé ọkọ tó bá fẹ́ fẹ́yàn, ṣé kò ti ní make plan yẹn? Gbogbo yẹn sọ fún mi. Ọkọ tó bá fẹ́ fẹ́yàn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe engagement lóòótọ́, á ti fún bàbá yẹn lówó pé bàbá, ẹ kówó dání o, tàbá ń bọ̀ o, ẹ máa sanwó báyìí o, ẹ máa sanwó ìyàwó ilé, ẹ máa sanwó ọkọ ilé, ẹ máa sanwó ìyàwó. Àbí ẹ get mi? Gbogbo aṣáà la máa ń wo engagement àti introduction. Ibẹ̀ yẹn ni Mohbad ti kówó fún bàbá.
Bàbá yẹn ò dẹ̀ ní choice, mo ti sọ fún yín, because gbogbo yín máa sọ pé kí ló tí bàbá ò kọ́. Bàbá ò lè kọ́ because gbogbo yẹn, gbogbo wa náà la máa ń ṣe. Ẹ ní fẹ́ bà ọmọ yín nínú jẹ́. Ojoojúmọ́ dẹ̀ ni Mohbad máa sọ pé òun ò fẹ́ wàhálà, pé kó calm down. Ṣó ti yé yín? Lẹ́yìn ìgbà tó ń ṣe tán ni Mohbad lọ sínú mọ́tò tó lọ ń ké ipe òun ò envisage fún gbogbo eléyìí. This was not the plan. The plan was just to introduce my family to Wunmi's family because she was pregnant for me. Mohbad.